Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣe ti ń palẹ̀ mọ́? Mo ní ṣe ti ń palẹ̀ mọ́? Mo kí wa lọ́kùnrin lóbìnrin, mo kọ́ ọmọdé, mo ká gbà, mo júbà Elédùmarè, mo kí ẹ̀yin bàbá mi o, mo kí ẹ̀yin ìyá mi o. Èmi ń gbọ́ fìrìfìrì, èmi ń gbọ́ fìrìn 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 fìrìn. Anyway, whatever the Mr. Koiki say is true that wọ́n pààyàn àwọn bíi almost 200 soldiers. Ṣe nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn tí Mr. Koiki post ẹ̀, mo ní à mo lÉlédùmarè, àṣebáyé níṣẹ́ ọwọ́ rẹ̀ ṣe tóbi tó, àṣebáyé ló ṣe máa máa fìyà jẹ àwọn ọ̀tá wa, àṣebáyé ló ṣe máa máa fìyà jẹ àwọn ọba wa. Ẹ wò pé àwọn sójà lọ pa, kí ló kàn wọ́n bá? Ó kàn wọ́n mọ́nà ká. A ti ń sọ̀rọ̀ tipẹ́ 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 ipe ẹ̀yin Yorùbá, Yíbò, tẹ́ ẹ bá wà nínú iṣẹ́ army or sójà or navy or whatever tẹ́ ẹ bá wà, ẹ resign, ẹ kúrò bẹ́ẹ̀. You think say we dey play? A ti sọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́ kó tó di pọ́n tún wọ́n hà amalgamation amalgamation, wọ́n tún hà di wèrè mọ́ra wọn, wọ́n ṣàjọ ń ṣe orí burúkú mọ́ra wọn bẹ́ẹ̀, wọ́n tún hà di ara wọn mọ́ra wọn. Asáǹgbà náà a ní ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé Yorùbá ni yín, Yíbò ni yín, tẹ́ ẹ mọ̀ pé àjọ ń jà fún Yorùbá nation, kí ló dé tẹ́ ẹ kúrò nínú army, kẹ́ kúrò nínú sójà, kẹ́ kúrò nínú navy, kẹ́ kúrò nínú gbogbo whatever tẹ́ bá ń ṣe pé ní anything pertain mọ́, even though kó jẹ́ bí ọlọ́pàá, just leave a reason and leave. 200 ni wọ́n pa yín tán níjọ́ kan so, àbíjọ́ kan kọ́ ni, àbíjọ́ méjì ni, even though kó jẹ́jọ́ méjì, kó jọ́sẹ̀ kan gan, 200 àwọn ẹlẹ́ni, ìdílé 200 ló máa sunkún. Kí mo sọ? Ìdílé 200 ni ó sunkún. Tẹ́ bá lọ wo bẹ́ẹ̀, ní rí Fúlàní ẹyọ kan, ẹ̀ ní rí Haúsá ẹyọ kan bẹ́ẹ̀. Tálẹ́ máa bá Yorùbá, Yíbò, Yorùbá, Yíbò. Tìmọ̀ náà lọ ká wọn mọ́ bí ṣe ń bà gan lọ spray gbogbo wọn dànù, according to àṣìgbọ́. Either they spray them or they don't spray them, they buy 200 soldiers. Now you be saying one Nigeria, one Nigeria, one Nigeria nígbà tí wọ́n ń pààyàn 200 soldiers. No, it's too much and we cannot talk. Nobody's talking. Nobody is talking about it. Even though the government don't even say anything about it. Even ìgbà tán tẹ̀ wá, kí ni mo tẹ̀ ń sọ, nígbà tán pa Rótìmí Arótìdé ńkọ́? Nígbà tí wọ́n pa ẹnìkan tó jẹ́ ọ̀gá sójà gan láìpẹ́ yìí ńkọ́, tó jẹ́ Yorùbá, wọ́n ní pé ó ti ṣe nǹkan tí ò yẹ kó ṣe, ó ti kọjá ààyè, ó ti pa lára àwọn Fúlàní yẹn jù, wọ́n yà ṣe kí ni wọ́n yà pa. Ṣe bá ń gbọ́ pé máa yẹn gan ti kú láti bí bóyá bí láti bí last month àbí I don't know, àbí láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, ó ṣáà ti kú tó di pọ́n ṣẹ́ wàá announce ẹ̀. Ṣé bá a ṣe máa máa bá lọ́ọ̀rẹ́? Ṣé like this we go dey dey, like this we go dey go? Ìgbà tá a bá ń sọ̀rọ̀, àwọn kan sọ pé ẹ ẹ̀yin náà máa bọ́n lékè wọn. We don't need to come before you fight for your rights, you know. You don't need to come before you fight for your rights. Wọ́n yẹ kí yín mi yọ. Now bó ṣe wá kàn àwọn ọba, kó tó kàn àwọn ọba. Ah, Ọlọ́run mi o. Ah, Ọlọ́run, ṣe rí ọ̀rọ̀ tó bá ti ẹnu rógódó mi jáde, ẹ máa gbà o. Ṣùgbọ́n tí máa fi ọ̀rọ̀ ẹnu rógódó mi gómì fún yẹn, má jẹ́ o, torí ẹnu mi rùn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ti ẹnu ẹ̀ jáde, ah, ẹ keep ẹ. Mo sánjọ́ wo gbogbo ọ̀rọ̀ tí mo sọ tí ju bí ọ̀sẹ̀ méjì àbọ̀sẹ̀ mẹ́ta lọ. Mo ní amalgamation tí wọ́n lọ sign, mi ò gbàgbé o. Mo ní oríṣiríṣi nǹkan ló máa ti ẹ̀yìn amalgamation yìí jáde. Mo sọ́ngbà náà, àwọn tó bá follow mi dáadáa máa ti rí fídíò yẹn.
Mo ní oríṣiríṣi nǹkan ló máa ti amalgamation àbí amalgamation àbí agomination àbọ̀ kìíní kan ṣànṣàn tó ń lọ sign. Mo ní nǹkan tó máa ti ẹ̀yìn ẹ̀ jáde. Mo lẹ́yìn náà máa rí oríṣiríṣi nǹkan ló máa ti ẹ̀yìn ẹ̀ jáde because wọ́n ti tún ní agbára sí i. Ìgbà yẹn ni máa tán ọ̀gá sójà kú. Ìgbà yẹn ló pa 200 sójà. Ní ìsìn báyìí, wọ́n tó tún mú Samuel Ekpa. And you say we should not talk. We should just be looking. We should not say anything. Wọ́n sọ ń gbà yẹn, wọ́n lóríṣiríṣi ní ó máa jáde. Ẹ̀rọ mi àṣeré, ọ̀rọ̀ mi máa ń dàbí ẹ̀rín gbà mí o, ṣùgbọ́n kò ń ṣẹ̀rìn. Some people say, "Oh, you laugh too much. You don't, you know, that, you have to." No, I don't have to be serious. Àwọn tó bá serious mọ́ṣúárì náà wà. But ọ̀rọ̀ tí n bá sọ tó ti ẹnu rógódó jáde, ẹ bá mi keep ẹ̀. Mo sọ ń gbà yẹn. Àti mo gbọ́ bá, ah, ara mi bú màṣọ tí mo sọ pé kì í sọ, ah, 200 sójà. Mo wá ń wò pé ọmọ Yorùbá mélòó ló máa wà ń bẹ̀. Mo wá wò pé ọmọ Yíbò mélòó ló máa wà ń bẹ̀. And you are saying one Nigeria. Ọ̀rọ̀ Nàìjíríà wá dàbí ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rèdí. Ikú mọ̀ pé nǹkan tó dùn ń pa ni. Ẹ̀rù bóyá one Nigeria yẹn wà òkè fún yín. Ẹ wá ń rèdí wọn, ẹ̀ ń rèdí wọn, ẹ̀ mọ̀ wọ́n pa yín lọ díẹ̀díẹ̀ ni. Bí ìjọba ṣe ló ṣe bó ṣe ń pa yín lọ díẹ̀díẹ̀, bẹ́ẹ̀ ni àwọn churches, àwọn mosques náà ń pa yín lára lọ díẹ̀díẹ̀. Àwọn jọ wá ń ṣòṣì. Now, nǹkan tó fi kàn àwọn ọba, ṣé mọ̀ pé àwọn ọba yẹn, ọba nìkan gan kọ́ ló kàn án. Ṣé rí àwọn 200 sójà tí wọ́n pa ẹ̀? Ẹ jẹ́ àlà kó yéra wa. In my own opinion, but I know that it's going to happen. I know with this kokolo mouth too, I know say it's going to happen. I swear, I swear, I know it's going to happen. Ẹ má wò pé mo rẹ́rìn, ẹ fẹ̀rín lẹ̀, ẹ já sọ̀rọ̀ gidi tó ń jáde látẹnu yẹ, fẹ̀rín mi lẹ̀. They created the pine 100 soldiers. Okay, àwọn wo ló máa ń lo escort? Ṣáwọn sójà àbáwọn kankan gánà ló wọ́n ni? Ṣé àwọn sójà kan lọ́tún àbá sójà kan lọ́wọ́ ni, àbáṣọ àmì whatever tí máa ń kàn jẹ́ òun kan ló ń wọ̀ ni? Ọba ń lo escort. Ah, Ọlọ́run, àṣebáyìí ni ló ṣe dùn, àṣebáyìí ló ṣe dùn tó. Ẹ já ṣíra wa létí, ẹ bá wò mọ̀ rẹ̀ rìn. Yes, ọba ń lo escort. Àwọn pásítọ̀ yín, ìmáàmù yín tó ń lówó dáadáa, tó ń dàgbà dáadáa, tó ń náwó bí ṣẹ̀kẹ̀rẹ̀ bí Oyèdépò, ẹ̀hún kínní kan, kílẹ̀ ń porúkọ ẹ, Ẹ́nọ́ọ̀kù, ẹ̀hún kílẹ̀ tún máa porúkọ gbọ̀n àwọn pásítọ̀ mi tẹ̀ porúkọ wọn gan sef. Winner Chapel, ẹ̀hún Christ kínní kan, ọ̀yá kìlómẹ̀, ẹ̀hẹ́n. Gbogbo wọn bẹ́yẹn bẹ́yẹn bẹ́yẹn, gbogbo wọn ló máa ń lo escort. Ká tó wá lọ sọ́dọ̀ àwọn ọba náà lo escort. Wow, wow, interesting, very very interesting. Àwọn ọba náà lo escort. Àwọn pastors Muslim, àwọn tó lówó dáadáa, ẹ̀ ń lo escort. Àwọn tó wá lówó náà ṣe kí ni? Àwọn náà wá ń lo escort. Ṣe mọ̀ pé kẹ́ tó lè pe escort, ẹ ṣáà máa rá àwọn tó jẹ́ ọ̀gá wọn tẹ máa lọ bá pé ẹ fẹ́ lo ẹni báyìí, ẹ need ẹni báyìí, ẹ fún yín, ẹ need escort méjì, ẹ need escort báyìí. Before kí n tó gbàgbé, ẹ jẹ́ kí n sọ yí pé ṣé orí ìwọ tó wà ní diaspora, tó ń lọlé lọ ṣe ọdún ní ọwọ́ tá a wà yìí, á better kó jókòó síbi tó wà, because I know that you people always use escort àbí escort lẹ́ ń pè. Kí ni mo sọ? You guys always use them. Ọmọ escort yín lọ sí everywhere tẹ́ bá lọ pé pé pé. Mo mọ̀ pé máa sanwó yín fún wọn o. Ṣé mo pé wọn kì í fi bẹ́ẹ̀ bá yín sọ̀rọ̀? Àbáwọn mi máa bá yín sọ̀rọ̀ nù ẹ̀. Ẹnìkan bóyá ẹni méjì ló máa bá yín sọ̀rọ̀, wọn kì í sábà bá yín sọ̀rọ̀. Do you know is who? Do you know who is he? Do you know is she? Do you know is who? Do you know is she? Do you know is he? Hmm? Ẹ ṣàgbọ́ gbogbo òyìnbó òṣì tí mo sọ nù bẹ̀yẹn, ẹ filẹ̀ bẹ́ẹ̀. Òun mọ orí èèyàn tó jẹ́ ni. Ẹ jẹ́ kí n sọ wípé ẹ̀yin tẹ̀ wọ́n diaspora, let me be serious now. Ẹ ṣe kí ni?
Wà very, very careful now. Tẹ́ bá ń lọlé, tẹ́ bá ń lo escort, àbí kí lè máa ń pè wọ́n, bóyá bodyguard dẹ̀ lẹ́ ń pè wọ́n, ẹ wà very careful now, because if you want to use them, you have to go and meet their ọ̀gá. So tọ́gà wọn bá ti fún yín ní go ahead, tó bá ti fún wọn ní go ahead, lọ́ máa wá bá yín. Ṣẹ́ mọ orí èèyàn tó jẹ́ bóyá Fúlàní ni wọ́n, wọ́n máa tó lárí ìṣe kíni, wọ́n máa tó accomplish mission wọn lórí ẹ̀yin tẹ́ wà ní abroad, tẹ́ ń lọ ilé ọ̀nà àṣàbù lórí yín o. But just be careful with escort, escort here, escort here. Ẹ̀yin ọba, èmi ò lè sọ pé kẹ́ wà careful, torí ẹjọ́ wà lára àwọn tó bàjẹ́ ni. Ẹ̀yin náà ṣàlù escort, escort yìí, escort sergeant kinní kan, escort kinní kan, escort kinní kan. There's one video that I watch, couples làwọn people yẹn ṣẹ́rí, wọ́n jọ ń lọ ní o, báwọn aṣọ sójà náà lọ́wọ́ o, bọ̀ tójú ẹni bóyá Yorùbá máa wà lára wọn. Fúlàní tán ti kó mọ́, tán ti restrict, àbí kí lè máa ń sọ òyìnbó yẹn, wọ́n ti wà lára wọn. Ẹ ti mọ̀ pé Fúlàní láwà lára wọn. Nǹkan tó fojú àwọn couple yìí rí, ah, wọ́n fọ́ kinní mọ́ ọkùnrin yẹn lórí báyìí ni. Níyàwó ń rí nǹkan rí, ẹ ti rí nǹkan tó ń ṣe fáwọn o. Kì í ṣe pé ó dùn mọ́ wa nù, but we never see anything. They are still going to come to your house and pick you outside and pew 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 you. They have been doing it before and they will still continue doing it if care is not taken. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí yín o. Ẹ wò pọ̀rọ̀ mi ò mọ́pọlọ wá. Ah, kò mọ́pọlọ wá bí? Okay, let's see. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí yín. Ẹ ṣe tí ń palẹ̀ mọ́? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ̀ ń wò tí àwọn ọba ẹni sùúrù, ṣebí kì í ṣáà ṣe ọba Yorùbá nìkan ló lọ sí, àwọn ọba Yíbò náà máa wà ń bẹ̀, ọba Haúsá máa wà ń bẹ̀, tí gbogbo wọn lọ sign now. Ọ̀ṣà lè sọ pé ọba Yorùbá nìkan ni kó sign amalgamation padà, sign 50 years padà. When they are saying that although we have know that the amalgamation have already expired in 2014, but we don't want Nigeria to separate. Lẹ́nu wọn. Àwọn wo? Hmm? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣe ti ń palẹ̀ mọ́? Mo ní ṣe ti ń palẹ̀ mọ́, àbẹ́ ẹ̀ tí máa palẹ̀ mọ́? Ẹ ti ń wò pé kò ní ṣojú yín, ẹjẹ́ àbàjẹ́ tán. Ìwọ gbàgbé pé o bímọ, even though kọ́mọ ẹ lọ abroad ńjọ́ kan á wálé. Hmm? Àbó mọ̀ pé o bímọ ọmọ, àbó mọ̀ pé o lọ́mọ ọmọ náà ni. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, màrí màá ṣọ̀pù, màrí màá jẹ. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ ń fi ọmọ Yorùbá negotiate pẹ̀lú àwọn Fúlàní. Ẹ̀yin ọba Yorùbá tẹ́yin náà negotiate pẹ̀lú àwọn Fúlàní, tẹ́ ẹ̀ ń fi orírun yín negotiate pẹ̀lú àwọn Fúlàní. Ẹ lọ yí padà o. Ẹ lọ ṣe kí ni? Ẹ lọ tọwọ́ ọmọ yín bọ aṣọ. Ẹ pé òró àti ọ̀dọ̀fin inú yín wálé. There was then when people were saying that, oh, Emma Boba, Emma Boba, see this suggestion. You are very stupid. You don't have manner. You don't have respect. See how you are talking to our obas. I look and say, hey, hey, and this Yoruba no deserve full respect. Àwọn ọba yóò deserve full respect. Àwọn ọba yóò deserve anything. They deserve beating, beating, serious beating. So the bread, obìnrin ni wọ́n máa set. Wọ́n bú wọn gbà yẹn, ẹ má bá wọn ọba mọ́, àwọn ọba tí ń support, àwọn ọba tí ń support, àwọn ọba tí ń ṣe kíní kan, àwọn tó ń support gan-an ń support lábẹ́nu, wọ́n lè sọ̀rọ̀ síta, wọn bí àwọn dà. Ìjà sọ̀tọ̀ ọ̀rọ̀ fúnra wa, forget about what I say. Hmm? They are just supporting inside ni. Mélòó ni wọ́n lè rí tó bọ́ta? The people that we think that is supposed to come outside and say it friendly that Yoruba should go, that you Oba, you president should pin Nigeria. Let my people go. Wọ́n ní la. Ilẹ̀ máa rí wọn fún. Orí social media ni. Èmi ní ibi, èmi ní ibi ni.
Ní ìgbà tí àwọn Fúlàní tí wọ́n ti ń jẹ ilẹ̀ Yorùbá run bọ̀ látẹ̀. You see the front, they see the back. Hmm? Those people, they are just be pine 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 bọ̀ látẹ̀yìn. But kí lẹ̀yin ọba ṣe, kí lẹ̀yin àgbààgbà ṣe? You are using it to negotiate with those people, right? Ẹ negotiate dáadáa o. Ó wá pé àtúlé. Ṣùgbọ́n nígbà tí ìyẹ̀ bá máa dé, mi ò gbàdúrà kẹ́ ẹ kú. Mi ò gbàdúrà kẹ́ ẹ kú. Kẹ́yìn gan jẹ nínú ìyẹ̀. Kẹ́ ṣe kí ni? Kẹ́ ẹ jẹ nínú ẹ̀. Ìyá tó bá sọ pé òun mọ ọmọ ẹ̀ tà kiri ni, àbí òun mọ ọmọ ẹ̀ ṣe báṣubàṣu, ó dọjú alẹ́ fóun náà nígbà tóun náà bá dàgbà tóun ráre kiri. À ń sọ ńgbà náà ni ẹ má bọ́ ọba òjíṣẹ́, you are very ṣe kíní kan, you are very kíní ó ti ẹ̀gbọ́n ó bó ṣe ó bàjẹ́. Ó yá, àwọn ọba tẹ́ ní àmàbùnjọ́ kìíní àná, ṣèbá àwọn ọba àwọn náà lọ tún lọ padà bá yín sign amalgamation, wọ́n tún bá yín fi 50 years kún, ó di 2057 àbí 52 kí Nàìjíríà tó kí wọ́n tún bá yín fi kún. Ó yẹ wo gbogbo èjì gbogbo yín, ẹ wo èjì gbogbo wa. Hmm? Ẹ má bọ́ba o, ẹ má bọ́ba o, ẹ má bú wọn mọ́ o, ẹ fọba lẹ̀ o. Àwọn ọba tẹ́ ẹ̀ bú mọ́, ìṣẹ̀rí pé gbà táwa bú wọn mọ́ gan lórí wọn wá burú náà lọ́ sign ìwé. Nígbà tá a tẹ̀sùn tún bú wọn, gbogbo wọn sì tún bọ̀tà díẹ̀ díẹ̀ àṣìṣe kéèké, Okay, we can manage with this, we can manage this, we can manage this. Ṣe nígbà tá a fi wọ́n lẹ̀, tá a bú wọn mọ́, orí wọn gbóná wà ní. Ẹ ṣe kí ni ọ tọwọ́ bọ́ wọn, finger brain wọn straight ni. Tó bá finger brain wọn pẹ̀lú gbogbo ọ̀rọ̀ táwọn sọ láti jọ wọn, ó tún lọ ń tọwọ́ bọ̀wé. But ó ní àgbà tó ro fọ ìka, bó pẹ́ títí ọmọ ẹ̀ á jẹ́ níbẹ̀. Ẹ má má ṣe o, ìkà ò sunwọ̀n. Ẹ má má ṣe o, ìkà ò dá. Ẹ̀yin ọba, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin tó yẹ kí ẹ fọwọ́sowọ́pọ̀ kí Yorùbá lọ, tẹ́ ẹ ro ẹ̀fọ́ ìkà báyìí, ọmọ yín á jẹ́ ẹnu ẹ̀, generation yín ó jẹ́ ẹnu ẹ̀, ẹ̀yin gan wàá jẹ́ ẹnu ẹ̀ kẹ́ tó lọ. Ẹ̀rù bóyá ń ṣeré ni. Késekése lẹ́rí o, wàláì tàláì lọ́ngbọ́n, késekése lẹ́rí, kàsàkàsà bàbá késekése ó sì ń bọ̀. Ṣẹlẹ́yìn ọba tẹ lọ sign àtẹ̀yìn tẹ́ lọ sign, your days and numbers. Ayé o, kọ́lẹ̀ àní ẹ kọ́lẹ̀, your days and numbers. Ó yẹ kí n sèyìnbó ń bẹ̀ yẹn. Number one, number two, number three, number four, they stop one day. Ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀. They will be bringing a lot of law. Ṣùgbọ́n wọ́n ti fẹ́ máa dá sẹ̀ríà law kalẹ̀ ní sọ pé àwọn fẹ́ dá òfin, àwọn kan kóra wọn jọ, wọ́n fẹ́ sọ Nàìjíríà di Muslim. Wọ́n kóra wọn jọ báyìí, wọ́n ń ṣe bí wọ́n fẹ́ dá kóòtù àwọn lẹ̀, kóòtù Muslim court. Ẹ jẹ́ kí n pè bẹ́ẹ̀, Muslim court. So ìwọ tó bá ti sọ̀rọ̀ sí wọn báyìí, wọ́n á yà gbé ẹ lọ́bẹ̀. Ìjà ò lẹ́ni tán dá kóòtù Christian court lẹ̀, wọ́n á yà gbé ẹ lọ́bẹ̀. If care is not taken, àbọ̀lẹ̀ ṣe máa ń sọ òyìnbó yẹn, wọ́n máa dálẹ̀, wọ́n á dẹ̀ accomplish mission wọn. Yes, wọ́n á accomplish ẹ̀. Ṣò wá rí ẹ̀yin ṣe ti rí ṣe wọ́n ṣe máa ń bú gbogbo ẹ̀yin ọba yẹn, bí àwọn mùsùlùmí kọ̀ọ̀kan, àwọn kọ̀ọ̀kan tí ọ̀hún tó rí wọ́n gbóná lára wọn, àwọn kan wà tó dáa dáadáa, mi sọ̀rọ̀ pé kí n ṣùgbọ́n lára àwọn kọ̀ọ̀kan tó rí wọ́n gbóná lára wọn, ṣe ẹni tán bá ti ń bú ẹ̀yin ọba àbí wọ́n ti ń bú ẹ̀yin kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, wọ́n máa ní àmà ṣé kí ni wọ́n yàn lọ máa gbé yín lọ fún sí Muslim court, court tó mọ̀ yìí pé ó máa fẹ́fọ̀ wọn, ó máa gbé yín lọ. Ẹ jẹ́ àjọ máa wò. Ṣe rí gbogbo ẹ̀yin ọba yẹn? Kí ni kan dàbí? Ṣe rí gbogbo ẹ̀yin ọba yẹn tẹ́ lọ sign? Mi ìfẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Ah, ó máa ṣe lórí íńtánẹ́ẹ̀tì làwà. Ṣe rí gbogbo ẹ̀yin ọba tẹ́ lọ sign? Ẹ ti sign ayé yín mọ́ o, wàláì, ẹ ti sign ayé yín mọ́ nǹkan tẹ́ lọ sign yìí. Mo ò ráyè láti jọ ẹ̀ because body is not feeling good.
Wọ́n máa tẹ̀ sí yín lójú báyìí ni. Ẹja bẹ́ẹ̀ tiẹ̀. Ìjọba tẹ́ lọ sọ́yìn, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa tẹ̀ sí yín lójú. Èrò pọ̀rọ̀ tí mo yín so make sense, kí ló ń sọ? Go and sit down, shut up your mouth. Yes, I will sit down, shut up your mouth and see. A sọ fún yín pé we have told you before. Wọ́n máa ṣe kí ni? Wọ́n máa tẹ̀ sí yín lójú bàjẹ́ bàjẹ́. Ọba tó máa ti bí bàbá ńlá kú bàbá ẹ̀dá kó bọ́ta kó wá máa sọ, ẹ dàdá o, ẹ dàdá o, ajá ló máa jẹ́nu ọba náà. Because you guys sitting down, go and sign rubbish. Can't you go there and say, "No, I'm not signing my generation again into slavery"? Eh? Kẹ́ ẹ débẹ̀ kan ní kẹ́ ẹ kẹ́ ẹ gbé owó yín yarí pé no, à sign mọ́, ẹ jẹ́ kí kálukú máa lọ. Ẹ wá lè sọ yẹ ní ibẹ̀. Gbogbo yín tún wá tọwọ́ bọ̀wé torí nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ àbí torí owó salary tó ń fún yín. No wonder tó fi ní ẹ̀yàn bá ẹ dìde, ẹ jókòó. They disgrace you everywhere, anywhere, gbogbo ẹ̀ disgrace yín dànù. Hmm? Kí ló dé tí ẹni tó jẹ́ vice president àwọn kílẹ̀ porúkọ wọn, UK àbí US yẹn tó ń gbé lẹ́tà lọ? Kí ló dé tó jẹ́ pé ńgbà tó fẹ́ wá, why tí ò lọ bá president direct, tí wọ́n sọ pé president gangan làwọn fẹ́ lọ bá? Why tí ò lọ bá governor direct? I know ọmọ àwọn àǹbẹ̀ ò ṣóye wa, but they go come straight to direct to the obas. Ṣe wá rí pé àwọn ọba gangan ló nílùú? Àwọn ọba tó wá nílùú, wọ́n tún wá mẹ́yàn ọmọ onílùú, wọ́n tún wá ṣe kíni, wọ́n tún kó yín sínú another slavery again. There's one guy tí mo wo fídíò, mo post sí Facebook o. Ó ní nǹkan tó kù ní ìsinmi pé kí kánà kan pa gbogbo Nàìjíríà run. Mo ní àwọn kú ibi tó yẹ yẹ yín dé nìyẹn. No, Ọlọ́run ní ìdá tí pa gbogbo Nàìjíríà run. Ṣe rí àwọn alábòsí, àwọn tó ń bà á jẹ́, àwọn tí ò jẹ́ kí Yorùbá lọ, àwọn tí ò jẹ́ kí Yíbò lọ, àwọn tí ò jẹ́ kí Àrẹwà lọ, bíi kinní kan, bíi kinní kan, bíi kinní kan, I don't need to mention them, bíi kinní kan. Ṣé rí kọ́kàn ara pa ọmọ gbogbo wọn mọ́, kọ́kàn ṣe mass burial fún, according to bí mass burial ṣe máa ń sọ, ló bá tán. So kó tó dé pọ́n lọ́nà àbí tó bá tẹ̀ sí lọ́nà kán dẹ̀ rárá ṣe kí ni, kán pín table sí mẹ́ta. You go there, go there, go whatever you go, whatever you want. We don't need anybody again. Let's separate, let everybody be on their own. Àmọ́ àwọn country kan tó jẹ́ pé wọn ò tó Yorùbá lásán, wọn ò tó wa lásán. They are living life, they are living good in the country. You see us that we are many, but àwọn Yorùbá, ha, Yorùbá ń para wọn nítorí owó. Ah, ó mà ṣe o. Yorùbá ń para wọn nítorí ipò. Àwọn ọba ń gbé wa tà nítorí owó. Àwọn ọba ń gbé wa tà nítorí ipò. Àwọn ọba ń kó wa padà sóko ẹrú. Wọ́n tún lọ ń sign amalgamation 50 years. Ṣé gbogbo wọn lọ́rùn bóyá àwọn máa di time yẹn láyé ni? They forget that àwọn bímọ lẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ ó bímọ ọkùnrin o. Ọba Olúwo ó bímọ ọkùnrin o. Àwọn tí mo mọ̀ dáadáa nìyẹn. Ẹ jẹ́ ṣáà máa dárúkọ lu yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ọba ẹ̀hún, kí lẹ́ ń pè é? Ṣọ́ọ̀bù Ògbómọ̀ṣọ́ àbí nǹkan tẹ́ bá wù kíkẹ́ pé gbogbo yín bímọ ọkùnrin. Let me just say like this: all obas, obas all together, gbogbo yín máa bímọ ọkùnrin. Ẹ́ gbogbo yín bímọ ọkùnrin o. Àbẹ́ ti gbàgbé, àbọ̀pọ̀lọ yín kú ńgbà náà tẹ́ lọ́ ń sign. Gbogbo yín máa bímọ ọkùnrin kalẹ̀. Àwọn èèyàn àgbàlẹ̀ máa ní ìgbà tá a bá fi wọ́n fún àbí pàṣọ tán fi nà yálé, ó ń bẹ lókè àjà fún yàwó. Ṣe rí pàṣọ tán fi nu ẹ̀yìn ọba, wọ́n á fi ṣe kí ni? Wọ́n á fi nu àwọn ọmọ yín. Take it or you leave it, we don't care. We are doing all this ká ṣe padà sẹ́yìn ọba lẹ́nu, kẹ́ ẹ ṣe nǹkan tó do the right thing at the right time. But no, what you do is that kẹ́ máa kó àwọn èèyàn yín, àwọn ọmọ yín, àwọn tẹ́lẹ̀dùmarè kó lé yín lọ́wọ́, kẹ́ máa ṣe kí ni, kẹ́ tún máa lọ kó wọn sínú oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Má ṣe o. All of you, all of you, àti ẹ̀yin àgbààgbà o, àtẹ̀yin obas, àtẹ̀yin ẹgbà kan, àti ẹ̀yin àwo kan, gbogbo yín yóò dé is number one, number two, number three. Ẹ̀rọ bóyá mò ń ṣeré àbí?
Ẹ̀rọ bí àmọ̀ ṣeré lẹ́sìn ṣẹ́ni tẹ́ ti sign yìí, a lot of things ló máa jáde. Ẹ wò pé ara yín sì gbé ara, ẹ sì ń fara mọ́, ẹ sì ń fara mọ́. Ok, wọ́n gbófin lè jáde, ẹ̀ ń fara mọ́. Wọ́n gbófin lè jáde, ẹ̀ ń fara mọ́. Wọ́n gbófin tọ̀hún ẹ̀ jáde, ẹ̀ ń fara mọ́. Don't worry, ìgbà tí wọ́n máa tẹ̀ sí yín lójú yé àjọmọ̀ àjọ ṣojú wa ni màmá fi yín ṣe yẹ̀yẹ́ o. Àjọ máa ṣojú wa ni, kò ní ṣẹ̀yìn wa. Mi ò fẹ́ kẹ́yìn ọba yẹn gan kú. Ẹ já reverse, ẹ já reverse, ẹ já dá yín padà. Nínú pé wọ́n wo ni kóńbó tó ń fẹnu ẹ sọ̀rọ̀. Ẹ já dá yín padà, ẹ má kú. Kẹ́yìn náà jẹ́ inú ìyà yẹn kí gbogbo wa jọ máa jẹ́. Kí ẹ sọ pé orí yín burú ni. Ẹ má bínú mo ṣe ń sọ̀rọ̀, because ọba tó bá lọ́pọlọ tó wo ọjọ́ iwájú Yorùbá ni pé, ah, àwọn èèyàn mi rèé, iwájú wa bright, future wa bright, wọn ò ní lọ kó wa sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì torí nǹkan tẹ́ fẹ́ jẹ. Kí gbogbo èèyàn ọba yẹn tẹ̀ wá débẹ̀ ní ọ̀yẹ́ kẹ́ sọ pé no, a sign, a fẹ́ kúrò ní kíkálukú pín kán máa lọ. Tí wọ́n bá tẹ̀ wá fún yín lówó oṣù 2 àbówó oṣù 3, ẹ jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀, bóyá ẹ̀yin gbádùn ju iye tó ń fún yín lọ. But no, ẹ̀rọ gbogbo ọmọ Yorùbá pín pé ilẹ̀ Yorùbá ò lè dá dúró, àbí? Just dey play. Àwọn ògbàdúrà kẹ́kú. Ẹ̀yin ọba yẹn náà àti ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá náà tẹ́ ẹ wà nídìí mọ̀dàrú, àgbàdúrà kẹ́kú o. Ẹ jáde padà, àgbàdúrà kẹ́kú, because tẹ́ ẹ bá kú, ẹ̀ ní jẹ̀yà ẹ̀ṣẹ̀ nǹkan tẹ́ ẹ ṣe. Ẹ má kú. Ẹ̀yin gan ò ní kú, àwa gan ò ní kú, àjọṣojú wa ni. Ṣé sọ pé orí yín gbóná ni? Ẹ sì ráyè travel out, tàbí ẹ ti gbàgbé pé Donald Trump ti wọlé padà? Ẹ jẹ́ máa lọ ọbẹ̀ yẹn. Let's leave that one aside. Ẹ wò pọ́rọ̀ mi, ọ̀rọ̀ òpònú mò ń sọ, àbí? Ọ̀rọ̀ òpònú mò ń sọ. Ẹ filẹ̀, tó bá dìgbà yẹn tẹ́ ẹ ti sign amalgamation, wàláì, gbogbo yín lẹ máa sáré kàbàkàbà. Ẹ tún rí àwọn nǹkan míì tán tún máa gbé jáde fún yín. Ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀, ẹ bẹ́ẹ̀ tì mí. Nobody, I said it, nobody, I repeat the talk time, nobody is safe in that country anymore. Hmm? Nobody is safe there anymore. You think you are safe? Ṣe rí ìwọ tó safe tó rò bóyá o safe for now? Your day is a number. Ẹ mo sì lè sọ yẹn bẹ̀ yẹn. Ẹ̀yin tẹ̀rọ bóyá safe ní ìsìn ní Nàìjíríà. Your days are number o. Number one, number two, number three ni wọ́n. Wò ó, tí wọ́n máa kọ́ọ̀mù fún ẹ báyìí. Wò ó, àánú á ṣe mí. Kó máa ró kì lọ́kàn èèyàn ọba tẹ́ ẹ talẹ̀ Yorùbá. Kó máa ró kì lọ́kàn ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ talẹ̀ Yorùbá. Kí ló dé tẹ́ ẹ gbọ́ràn sáwọn ọmọ yín lẹ́nu? Ẹ wò pé àgbà ni yín. Nǹkan tẹ́ bá sọ ni, nǹkan tẹ́ bá sọ ni, ẹ ti ta, ẹ ti tọwọ́ bọ̀wé, ẹ ti tọwọ́ bọ̀wé náà nìyẹn. Wò ó, gbogbo yín lẹ máa jẹ ìyà ẹ̀. Ẹ má jẹ́ sọ nǹkan tó yẹ, ẹ má jẹ́ sọ nǹkan tó wà lọ́kàn mi láti sọ jáde fún yín. Very soon, very soon. Gbogbo yín, gbogbo yín, gbogbo yín tẹ́ tọwọ́ bẹ̀rẹ̀, mi fẹ́ mọ ọrùn yín, gbogbo yín. Ẹ máa gbọ́ pi, pi, lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa rí bẹ́ẹ̀. Á better kẹ́ yí padà. Ẹ sì lè reverse ìwé yẹn ọ̀ṣẹ́ mọ̀, ẹ sì lè reverse ẹ o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá reverse ẹ, tẹ́ ẹ fílẹ̀, ìwọ ìsìnwẹ̀. Ẹ wò, ẹ má bínú o, ẹ sọ pé ẹnu ẹ ti mú ju bó ṣe ń sọ̀rọ̀ sáwọn ọba wa. Àwọn bàbá gan gan táwọn gan ti fi ra wọn wọ́lẹ̀ tẹ́lẹ̀. Àwọn àgbààgbà Yorùbá gan tó ti fi ra wọn wọ́lẹ̀ tẹ́lẹ̀. Gbogbo yín ti fi ra yín wọ́lẹ̀, ẹ ti dígbà ṣe wọ́. Position tá a fi yín sí kọ́ la bá yín. You should not talk about it, you should not talk to them. Hmm? So we stop talking to them, we stop talking to them, we stop doing chi chi. Now, ẹ wá rí nǹkan tó wá ṣe fún mi, they shocking in a hard way. That very that you are going to learn in a hard way. Yes, all of them have gone to learn in the hard way. Very hard way.
You no know mẹ̀mẹ̀. You go see shege. Ẹ̀rọ bóyá à ń ṣe ni. Some people say, ẹ má bọ̀ ní ẹ ẹ ẹ. Nítorí àjàjà, àjà níta ló ń jà lẹ́yìn kúlé o. Gbàdẹ̀dẹ̀ ti sọ pé àjà níta ló ń jà lẹ́yìn kúlé. Let's leave you. Ó yá, máa jà fúnra rẹ̀. Máa ṣe fúnra rẹ̀. Ṣèbí àti ní àjà nítorí àjàjà, àjà níta ló ń tẹ̀lé kílẹ̀ wọn. Àjà tó ń sọ pé ẹ̀yin wọn lẹ̀ ń jà ń bẹ̀ yẹn, ẹ̀yin wọn lẹ̀ ń jà ń bẹ̀ yẹn, tó ti fẹ́ górí àjà bọ́lẹ̀ tá a jẹ́ òmò. Tá a bá sọ pé àjà wọn mà ti fẹ́ górí ẹ̀ bọ́lẹ̀, tó ní ẹ fi wọ́n lẹ̀ jọ̀ǹgì, wọ́n á dẹ̀ gé. Ẹ o, kò tí ì yé yín. A lè má fi gbogbo ẹnu sọ̀rọ̀ lórí social media. Ó lójú àwọn ọ̀rọ̀ tó yẹ ká máa sọ, but we just have to use ọpọlọ to say it. Ṣùgbọ́n your days are one, two, three, four, five. Number one, number two, number three, number four, number five. Yes, you can see. Either you like it, I will repeat, either you like it or you don't like it, Yorùbá nation yẹn ó máa stay. Ṣe wá dẹ́yìn ọba jákujàku yẹn, a máa kó yín sínú basket ni. Ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀. Ẹ já sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Tí Yorùbá nation bá dúró, ó dẹ̀ máa dúró láti pé ẹ ó yá kó lọ máa dúró nígbà tá ti sáyìn sí àti sáyìn sáyìn amalgamation mi, ẹ ó yá kó lọ ká máa wò bóyá máa ṣe ẹ wò ó máa ṣojú ẹlòmíì nínú yín, kò ní í ṣojú ẹlòmíì nínú yín. Ẹ̀yin ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá, kò ní í ṣojú yín ní kíákíá náà dẹ̀ ni tí ò ní pẹ́ mọ́. Ẹ̀rọ bóyá à ń ṣeré ni. Ó mà ṣe o. Ṣe rí orin yẹn? Ìfà mo máa ń like orin yẹn tó máa ní Yorùbá ń para wọn nítorí owó. I now sit down and think about the song very well. Like, oh, this is the meaning of this song. Yoruba Obas, they are Yorubas, they are, àwọn máa fi òyìnbó sí. Àwọn kan mìíràn tó jẹ́ pé ẹ máa fẹ́ fi sẹ́yìnbó, á lè já yín lára láti sọ, but ẹ máa ní láti fara yín padà sẹ́yìn láti no, má jẹ́ fi òyìnbó sí, jẹ́ ńlẹ̀ Yorùbá mọ́. Torí nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ wá lọ bá wa sign another amalgamation. Let's see what is, ah, eyín mi máa yọ lẹ́ni. Let's see outcome of that signature that all of you tẹ̀lọ sign. Ẹ jẹ́ àjọ wa wo outcome. Ah, wọ́n máa fẹ́ lómi ṣe yẹ̀yẹ́ o. Outcome ni mò ń wò lọ́ọ̀kan yìí. Outcome tí mò ń wò lọ́ọ̀kan yìí ò máa dáa. Outcome tí mò ń wò lọ́ọ̀kan yìí ò dáa lẹ́yìn ìgbà tẹ́ ti padà lọ sign yìí. Outcome yìí ò máa dáa. Ah, hey, okay, ẹ ṣé o. Ẹ bá wa ṣí ẹ kó dọ̀dọ̀ wọn, bóyá wọ́n á ronú pìwàdà. Mọ́ọ̀dẹ̀ ronú pìwàdà náà, ẹ jẹ́ àjọ máa bá a lọ bẹ́ẹ̀. Ẹ ṣé, ó dàbọ̀.